Àwọn akẹ́kọ̀ọ́jáde ti ọdún 2024 ní ilé ẹ̀kọ́ Beacon College ni wọ́n parapọ̀ ní ibùdó yìí láti ṣe ètò ìdúpẹ́ pẹ̀lú orin ọpẹ́ àti ìyìn sí Ọlọ́run eléyìí tí ó ràn wọ́n lọ́wọ́ fún ọdún 6 tí wọ́n lò ní ilé ẹ̀kọ́ girama. Lára wọn ni a ti rí Aláyọ̀ Táíwò Gideon tí ó jẹ́ ọmọ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA lẹ́ka ìròyìn àti ẹ̀ka ètò ìṣúná àti Àánúolúwápọ̀ Akínwálé. Níbẹ̀ ni àwọn wọ̀nyí àti àwọn akẹgbẹ́ wọn ti dúpẹ́ lọ́wọ́ ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn òbí wọn fún àtìlẹ́yìn tí wọ́n ń ṣe. Wọ́n jẹ́jẹ̀ẹ́ pé àwọn yóò túbọ̀ máa tẹ̀síwájú láti lè mú kí orúkọ rere ilé ẹ̀kọ́ yìí àti ti àwọn òbí wọn kí ó lè máa túbọ̀ lọ síwájú sí i. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, arábìnrin Ọlárẹ̀wájú Akínrónbí, ni ó rọ̀ wọ́n láti jẹ́ aṣojú rere ti ilé ẹ̀kọ́ yìí àti pàápàá kí wọ́n sì mú ìwúrí dé bá àwọn òbí wọn nínú ìdáwọ́lé wọn gbogbo. Lẹ́yìn èyí ni wọ́n ṣe ètò ìdúpẹ́ àkànṣe tí wọ́n sì fi ẹ̀bùn fún àwọn akẹ́kọ̀ọ́ náà láti túbọ̀ rọ̀ wọ́n láti tẹ̀síwájú, wọ́n sì jẹ́ àpẹẹrẹ rere fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Àwọn òbí pàápàá dúpẹ́ lọ́wọ́ àwọn olùṣàkóso ilé ẹ̀kọ́ náà fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe lórí ayé àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ sì ni ètò àdúrà àkànṣe wáyé tí àwọn akọrin sì kọrin aládìídùn níbẹ̀ láti sin àwọn ẹ̀gbọ́n wọn yìí sí ìpele tó kàn. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.